Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá bá yín o. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, èmi náà ni mo tún dé o. Èmi ọmọ yín, oníròyìn ayọ̀, oníròyìn ìdùnnú, oníròyìn àgbọ̀ fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Èmi ni mo tuntun ti mú ròyìn wá fún yín o. Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ ṣọ́lẹ̀, ọkọ yọké. Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ ṣọ́lẹ̀, ọkọ yọké. Kókó gbé MC ṣọ́lẹ̀, MC yọké. Koko Zaria gbé MC Olúọmọ ṣọ́lẹ̀, MC Olúọmọ ti yọké báyìí o. Àṣírí bá tú. Ṣẹ́yìn lọ́wọ́ kan tí Koko Zaria tó gbé MC báyìí tó làmọ́lẹ̀ pẹ̀, làṣírí bá tú, lẹ́MC bá yọ, ló bá yọ Kókó lẹ́yìn. Ẹni irú Kókó wo ló yọ? Àṣírí gbogbo ibi tówó ti wọlé, àṣírí gbogbo ibi tí MC Olúọmọ tó ti gbowó nílùú Nàìjíríà, àṣírí gbogbo ẹ̀ ló tú síta látẹnu Koko Zaria. Màá pìlì ẹ̀ báyìí, ẹ máa fetí gbọ́. Ó lẹ́tí kẹ èèyàn kan ṣoṣo, orí kan ṣoṣo, ó dẹ̀ ń jẹ adúrú owó yẹn ní Nàìjíríà. Àárín ohun tó fi ń ṣe, kì í ṣe pé wọ́n fi ń tún ọ̀nà ṣe. Abẹ́ gbọ́ wípé MC Olúọmọ ń bá wọn tún títì ṣe. Ṣẹ́rẹ́ yìí, wèrè kan tẹ́ ẹ̀ sọ fún mi pé Lady K bọ́lẹ̀ lórí ọ̀rọ̀ MC Olúọmọ àti Koko Zaria, máa gbé yín ṣépè o, máa gbé yín ṣépè o. Ẹ má DM mi mọ́ o. Ẹ̀yin online director, ẹ̀yin online adviser, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò gbàṣẹ́ lọ́wọ́ yín. Mi ì dẹ̀ bá yín ṣe májẹ̀mú pé program kan ni mo ṣí platform mi fún. Mi ò gbàṣẹ́ lọ́wọ́ yín gbà tí mo fẹ́ ṣí platform mi. Ẹ má jẹ́ kó dìjà o, ẹ má jẹ́ kó di pé màmá gbé yín wá sí online o, because mi ò mọ reason why tẹ́ máa wò mí báyìí. Ṣé baby lẹ pè mí ni tẹ́ máa sọ fún mi pé program kan ni kí n ṣe, program kan ni kí n má ṣe? Ẹ ṣọ́ orí yẹn, má jẹ́ kó dìjà láàrin mi àti yín o. Ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ program mi, ṣé mo wá bá yín àjọ sign contract? Ẹni tí bá wá bá, ẹ má bínú pé mo tún yà sí lórí ọ̀rọ̀ MC àti Koko Zaria náà ni mo sì ń gbé bọ̀. Ẹ máa gbọ́ látẹnu Koko Zaria gbogbo ibi tí MC Olúọmọ ti ń jẹ́wọ́ ní Nàìjíríà. But kí wọ́n kọ́ fún àwọn kan ní wọ́n nínà, torí mo mọ̀ pé máa tún wo eléyìí. Mi ìfẹ́ mọ irúṣẹ́ tẹ̀ ṣe, bóyá mo ní mọ́tò lẹ́yìn náà. Mo ń bọ̀, mo fẹ́ set camera mi dáadáa. Ẹ bá mi máa share bẹ bá ṣe ń wò. Tẹ bá wò mí for the first time, ẹ subscribe. Ṣé ẹ gbádùn mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin tẹ́ ń kó jẹ bí mo ṣe ń gbé wá, bá ṣe wọn ṣe ń tú, bọ́lá ṣe ń fi wọ́n ṣẹ̀sì tí mo gbé wá ta fi create awareness káwọn èèyàn lè mọ báwọn people ṣe bá ayé jẹ́, bọ́ ṣe fìyà jẹ àwọn èèyàn. Tẹ́ ń gbádùn ẹ̀, ojú òní tì. Ṣẹ́wọ́n ẹ̀yin adviser, online adviser, ẹ̀yin náà lọ́mọ lé náà. Tó bá jọmọ yín ni mo jẹ́, ẹni kó bọ́ síta. Ohun tẹ́ni kémi máa ṣe yẹ kóun náà máa ṣe. Ṣẹ́ ti gbọ́ ohun tẹ́ni kí n máa ṣe, tẹ́fẹ́ kí n máa ṣe tí mi ṣe fún yín yẹn, tó jẹ́ pé program MC àtolú ọmọ ni mò ń ṣe lọ́wọ́ yìí, ẹni kóun náà bọ́ síta kó wá máa ṣe. Kò sí ohun tó fàjà. Àbí kẹ́ni kíyàwó yín kó máa ṣe, àbí kẹ́yìn fún ara yín sọ̀rọ̀ yín di speaker, kó fàjà. Ṣùgbọ́n tẹ bá tún wá sí DM mi, tẹ bá wá sọ fún mi pé ẹ Lady K, ohun tó bá wá ń sìn ó ju gbogbo yẹn lọ, ṣé mo ẹ̀ṣẹ̀ pariwo ohun tó bá yín tẹ́lẹ̀ ni pé ẹ máa jẹ ṣégeyà ní Nàìjíríà? Ó tẹ̀ wá tẹ̀yìn Nàìjíríà adviser, ẹ̀yin Nàìjíríà adviser yìí lẹ máa wá sínú DM mi, lẹ máa advice mi, kẹ́mi máa pariwo kí máa jà fún yín. Ẹ̀yin ò lè bọ́ta kẹ́ lọ máa jà, ẹ̀ lè bọ́ta kẹ́ lọ máa agitate nìṣó ni. Ṣe bẹ́ẹ̀ yìí lẹ wà Nàìjà ń sìn? Àbígbà tí mo wà Nàìjíríà, ṣé mi agitate fún yín ni? Ẹ máa wo the funniest, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ má bínú pé mo tún yà sí mi kan sínú kan tí ẹ ń bí mi lọ́wọ́ ẹ̀. Ẹ wọ àwọn tó wá lè máa pè mí sìn lórí ọ̀rọ̀ Koko Zaria àti MC. Ẹ wo bí mo ṣe lọ ṣẹ̀wọ̀n fódìdí 4 months, kò sí tó pè mí rí nínú wọn tó sọ pé Lady K, pẹ̀lẹ́, káàbọ̀. Kẹ máa wà wá bínú ẹni ẹ̀dá, àwọn olófo. Kò sígbà tí ní padà gbé yín ṣépè. Wọn ò pè mí rí àbí text mi rí pé Lady K, ha, pẹ̀lẹ́, okú àlọ́bọ̀. But wọ́n lè máa pè mí sí pé kí ìjọ torí Ọlọ́run kí n má sọ̀rọ̀ Koko Zaria àti MC mọ́. Ọ̀rọ̀ Yorùbá Nation tá gbé dání yẹn ló jẹ wá lógún. Ẹ̀dẹ̀ wá Nàìjíríà bẹ̀ ẹ ló jẹ yín lógún. Àtijọ́ ta dẹ̀ ti pariwo Yorùbá Nation, mi ì rí sí bọ́ọ̀sì yín níta wípé jáde tán. Ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru, ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ ikú, òun lẹ fẹ́ fi ṣe ìṣẹ̀dá mi kọ̀. Àwọn ọmọ mi sì kéré. Tẹ bá tún wá advice mi, nọ́mbà yín máa gbé síta, picture yín máa gbé síta. Tẹ bá tún wá DM mi, ẹ jẹ́ kó rí pé o, ẹ jẹ́ kó rí pé o. Kì í ṣe Koko Zaria àtàwọn MC, kì í ṣe àwọn lọ́ gang up lé wa lórí tọ́lá gbọ́dọ̀ wọlé sọ́jọ́ tá wá ṣe rally. Ẹ wá ní kí n má sọ̀rọ̀ nípa wọn mọ́. Ó dà pé ẹgọ̀, ó dà pé ẹgọ̀. Ọ̀rọ̀ wọn ló ń trend lọ́wọ́ báyìí. Pẹ̀lú ìdùnnú ni màá máa fi ṣe, because Tẹ́yìn ò bá ní àròjinlẹ̀ wípé Ọlọ́run ló ń jà fún wa. Nígbà tí wọ́n wà in one love, wọ́n yọ ayé lẹ́nu, wọ́n yọ Yorùbá Nation lẹ́nu. Nísìn tó lọ́n ti pieces wọn, wọn ò ní yọ Yorùbá Nation lẹ́nu mọ́. Èyí tó ń rán nísìn, ó ju gbogbo yẹn lọ, ó jọ àwọn Yorùbá Nation lọ. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin ìyá mi, ẹjẹ́ yín bàbá mi, ẹ jẹ́ padà sórí business. Ẹ ọ̀rọ̀ MC àti Koko Zaria, awareness ni. Ṣayé nígbà tí Koko Zaria bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé ibi báyìí, ibi báyìí, ibi báyìí, ibi báyìí, wàláhì, e shock me, e shock me. MC Olúọmọ, and it's true. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ kò sit down kẹrò pé láti ìgbà tí MC Olúọmọ ti ń jẹ owó Lagos State, ká wá gé kúrú, ká gé 15 years, ká gé kúrú, ká gé 15 years. Àtìgbà tó Olúọmọ ti ń jẹ owó Lagos State láti 15 years, ká gé kéré bẹ́ẹ̀, àbí ká tẹ̀ gé kéré sí 10 years, láti 10 years tí MC Olúọmọ tó ti ń jẹ owó Lagos State, ẹ wá bá mi bí MC Olúọmọ léèrè wípé kí ni wọ́n fi àwọn owó tó ń jẹ yẹn ní Lagos State, ní Nàìjíríà, kí ni wọ́n fi ṣe? Ipa rere wo ni wọ́n fi owó yẹn kó ní ìlú Nàìjíríà? Ní ìlú òyìnbó, owó mọ́tò, owó VIO, owó kinní kan, ìjọba fi túlù ṣe ni. Owó union, owó NYSC, ibo ló ń wọlé sí? Gbogbo owó NYSC tí wọ́n gbà ní Lagos State, Lagos State ló pawó jù. Ọ̀yọ́ ò pawó tó, Òṣogbo ò pawó tó, Ọ̀ṣun ò pawó tó, Ìlọrin ò pawó tó, Lagos State ló pa owó jù. Ẹ bá mi bí MC Olúọmọ, ẹ̀yin tẹ́ ń wò mí, wípé kí ni wọ́n fi owó yẹn ṣe? Ẹ lọ bí ìjọba Nàìjíríà wípé owó àwọn union, owó tó ń gbà sí union fún mọ́tò, kí ni wọ́n fi owó yẹn ṣe? Wọ́n fi ń dóyàwó níyàwó, wọ́n fi ṣe kárí ni, wọ́n fi ṣe bàbá dáadáa, wọ́n fi rán àwọn èèyàn lọ sí Mecca, show Mecca, wọ́n fi ṣe oore oore, show oore, show me up online. Nǹkan tí wọ́n fi ṣe nìyẹn. Nígbà tí ẹ bá gbọ́ pé ẹ ìkọ́kọ́ ṣẹlẹ̀ sí superstar kan, ẹ máa gbọ́ pé MC Olúọmọ ti fún wọn 5 million bẹ́ẹ̀, ó fún wọn ní 10 million bẹ́ẹ̀, ó fún wọn 3 million bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ re, a lot of àwọn kan ni wọ́n wà online tí wọ́n ń tọrọ owó, tí wọ́n wà nínú ìgbèkùn àìsàn, nínú ìdè àìsàn, tí wọ́n máa tọ́ pé ẹjọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ ṣàánú wa, ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹjọ́, ẹ ṣọ́, àwọn fẹ́ ṣe surgery, àwọn nídìí 10,000, àwọn nídìí 20,000, àwọn nídìí 2 million. Ẹ ní ever rí wípé ah, ẹni tó lóun fẹ́ ṣe surgery yẹn o, wọ́n lẹ́ MC Olúọmọ ti sanwó. Meanwhile, Olúọmọ ní àwọn ọmọ sí orí social media tí wọ́n máa ń monitor, tó máa ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media yìí. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ wá ní tàṣírí wọn bá ti ń túká, máa gbé wá, máa gbé wá. Is part of awareness, is part of thanksgiving wípé Olúwa ti bá wa da àwọn ọ̀tá wa lédèrú, àwọn tó ń yọ wá lẹ́nu, bàbá yọ wọ́n lẹ́nu o, àwọn tó ń yọ wá lẹ́nu, bàbá yọ wọ́n lẹ́nu o, àwọn tó ń foró ẹ̀mí wa, fòró ẹ̀mí wa o, àwọn tó ń fòró ẹ̀mí wa, Ọlọ́run ti fòró ẹ̀mí wọn báyìí. Rójú àìráyè ti dé bá wọn. Ìṣẹ́jú ìṣẹ́jú ni wọ́n ń release fídíò. Ẹ máa gbọ́ ohun tí Koko Zaria sọ ń sìn. Ó láwọn tó bá wà ní kí ló ti pè Badagry kọ́ máa bọ̀ wá sọ́dọ̀ Sego, kọ́ máa kówó wá. Ibi tó máa kówó wá ń sìn, ẹ gbọ́, ibi tí wọ́n máa kó owó Lagos State wá ń sìn, àti ibi tí àwọn owó Lagos State máa ti wá, tó jẹ́ wípé àtibẹ̀ ló ti ń wá tí MC Olúọmọ ń jẹ́, tó lè jẹ́ pé wọ́n jọ ń jẹ́ náà ni o. Ṣùgbọ́n nísìn, ó ń jẹ́ ká mọ̀ wípé àti ibi táwọn owó yẹn ti ń wá nìyẹn, tí wọ́n dẹ̀ ń jẹ́, tí MC Olúọmọ ń tẹ̀ mọ́lẹ̀. Nísìn, Sego ló tún wá kàn. Sego, èmi ò tí mọ̀ yín o, mi ò tí mọ̀ yín, bóyá Kampala, bóyá Sego Kampala ní titi yín, mi ò tí mọ̀ ohun Sego titi yín jẹ́. But Lady K fi àsìkò yìí sọ fún yín wípé ẹ ṣàyèrè kó dára, ẹ ṣàyèrè kó dára o, ẹni ayé kan kó ṣàyèrè. Sego ṣàyèrè, Sego ṣẹlẹ̀ yóò bá dáadáa o, ìwọ láyé kan kó ṣàyèrè. Ẹ bá mi ṣí ẹ̀ fún Sego. Sego ràròjinlẹ̀, ó tó lójoojúmọ́ ṣe ni Sego máa ń lejú. Kò sí fídíò Sego tí mo rí, mi ì ríbi tí Sego ti rẹ́rìn, kó má jẹ́ pé tí Sego gan máa worst worsted ju tẹ̀sí lọ, kó má jẹ́ wípé àdánwò burúkú ni Sego náà máa tún jẹ́ fún wa ní ilẹ̀ Yorùbá.
Because ojoojúmọ́ báyìí ṣe làwọn máa ń lejú kokoko bí ojú adófùrọ̀. Wọ́n máa ń lejú ni, wọn kì í rẹ́rìn-ín títí wọn. But Sego Lady K ní kẹ́ ṣayé re, Sego ṣayé re o, ìwọ láyé kan ṣayé re. Ẹ jẹ́ sáré gbé fídíò wá. Ẹ ti mọ̀ pé mi ò kí fẹ́ dá wa lágara, mi ò kí fẹ́ gbà wá lásìkò. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Kókó kókó, wait. Ọ̀gá ẹnu sí kókó gan ó kàn ń jó lẹ́nu jọ́ mẹ́ta ẹni ẹ, àfi bí pé ṣe lọ́ fi aṣọ gbóná ẹ, àbí wọ́n kó ọ̀lẹ̀ gbígbóná sí láwọn gbogbo, ó kàn ń ká bòròbòrò ní. Àwọn ọkùnrin mi wà dínkà ni wọn o, wọn ò ní secret rárá. Ó dẹ̀ ti yá ń di MC wọ́n ló ra Àbújá, ìwọ MC owó Lagos State, Sego ló ní. Ó ga jù, ó yá.
President lókè, Ọlọ́run bá dẹ̀ sọ débẹ̀ kí Mustapha Adékúnlé kò sọ́dà lẹ́bí kankan. Wọ́n ti pàṣẹ fún wa, wọ́n ti sọdọ̀ wà, wọ́n ti sọ pé kí Musiliu Ayinde máa lọ sókè kó lọ jẹ president, kí Sego ọmọ Adékúnlé ó wà lẹ́kọ̀ọ́, kò sí wàhálà, wà lọ fúláwà, kò sí pé èèyàn kan dalẹ̀, èèyàn kò dalẹ̀. Èmi Sego ni ètò mo tẹ̀lé ọlọ́dẹ̀ sí pé Sego ti wà ń bẹ̀ tó kò sí wàhálà. Wọ́n ti ní kí Musiliu Ayinde ọmọ Akínsọ́yà kó máa lọ sókè.
Sego ni mo tẹ̀lé.
Pátápátá kó lọ dibẹ̀ mú ìrẹ̀ ní bàjẹ́. Àwọn á ní kí Èkó lápapọ̀, Ìjọra, Òṣòdì, ọ̀gá lóṣòdì, ọ̀gá níjọra ẹni sùúrù sà.
Ẹ gbówó Èkó délẹ̀, ok.
Ọ̀gá lóṣòdì, ọ̀gá níjọra, ọ̀gá ní bádíà, ọ̀gá lẹ́nu gbogbo bí tó bá wà lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ Tó wà ọ̀gá wa rèé.
57 local government.
67, 67 local government ní MC ti ń jẹ́wọ́.
Ọ̀gá lóṣòdì, irú àwọn ọba ìdàgbà lọ́gà. Ọ̀gá lágége, ọ̀gá ní ẹ̀rọ pàjá. Wọ́n kàwé dáadáa tiẹ̀. Ọ̀gá ní Mùsí. Ọ̀gá ní Bàrígà. Ọ̀gá ní Lùpẹ́jú. Wọ́n pè kó wọ́n ká ọ̀gá níbẹ̀. Lánàá ọ̀gá wa. Ọlọ́kẹ̀. Ọ̀ọ́ni wò kẹ́. Wọ́n máa wo káàkiri ayé ni. Ọ̀gá tí wọ́n lé lẹ́yìn. Lẹ́kọ̀ọ́ mi, Mùsùlùmí ní ọmọ Akínsọ̀yà. Wọ́n ní kó máa lọ sókè. L'Àbújá. Lagos mélòó ni wọ́n pè wọ́n kàwé náà? Ó sọ o. Kàá ọ̀la sáyò. Ó yá kàwé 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 fún mi.
Lagos Island 1, Lagos Island 2, Lagos Mainland, Mushin, Yaba, Ejigbo, Oṣọfẹ́, local government.
Tí o sòdí o. Wàhálà kẹwàá. Kò sí jà. Kò sí jà mọ́. Kò sí anybody tí wọ́n forí balẹ̀ ń bí. Ọ̀gá ni. Aṣáájú ló yàn án. Kò dẹ̀ ní kú mọ́ ọ lójú. Ẹ mọ̀ pé ọmọ street yàtọ̀ sọmọ gbòòrò. Obìnrin máa kọjá street. Ẹ máa rí ẹ̀kọ́ máa jẹ́ mọ́.
Ṣé ẹ gbọ́?
Ọmọ gbòòrò, ó mọ̀ kan tó ń dun anybody nínú. Ó mọ̀ kan tó ń dun anybody nínú. Ó mọ̀ kan tó ń ba anybody nínú jẹ́. Ọlọ́run ní
MC ló kàn máa ń dẹmọ.
Ẹ ká sọ́dọ̀ fún ọ̀gá kí ló ṣe. Àwọn bàbá alẹ́lẹ́ ìbájọ́ bá jẹ. Àwọn sì yé yìí àwọn àbí ẹ wáyé kó pẹ́ jù. Kí ló dé? Ẹ wáyé kó pọ̀ jù. Kí ló dé sí ẹ̀jẹ̀ mi parẹ́? Ọlọ́run àwọn ọ̀pẹ̀lọ́gà àkọsíwájẹ́ rí. Ọlọ́run ẹ ká ó sókè. Ẹ má lọ gbà lójú kan.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbẹ́nu sí ọ̀kọ́ dákẹ́ ẹ̀ tiẹ̀ náà, á padà bọ̀ wá fún wọn. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ṣe ti gbọ́? 57 local government ní Lagos State ní MC Olúọmọ ti ń gba owó. 57 local government. Gbogbo owó tí MC Olúọmọ gbà for good 50 ní 57 local government for how many years? Káti ẹ̀ kékeré sẹ́ká ní 50 years, Kí ni wọ́n fowó yẹn ṣe? Ibo ló wà? Account wo ló kó sí? Nàìjíríà ń jẹ gbèsè lójoojúmọ́. Tí Nàìjíríà bá máa fún wa ní estimate ibi tó náwó sí, wọ́n máa fún wa ní road pé wọ́n fowó tún ọ̀nà ṣe. Wọ́n fún wa ní estimate wípé wọ́n fi owó tún ọ̀nà ṣe. Ọ̀nà náà máa ń wà nínú estimate tó máa fún wa wípé wọ́n ṣe títì. Meanwhile, wọ́n dẹ̀ gba owó títì. Owó tí Lagos State ń gbà fún owó títì lásán lọ́wọ́ àwọn onímọ́tò, ó ti tó máa ṣe maintenance gbogbo títì tó wà ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ kọ sí comment section. Owó tí MC Olúọmọ tó ń gbà ní 57 local government, òun ló ní kí wọ́n máa kó bọ̀ wá sọ́dọ̀ Sego yìí o. Òun ló lọ́dọ̀ Sego ló tún kàn sí. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ìbéèrè ti tèmi wá ní pé ìjọ wo lẹ fẹ́ gbọ́? Àtẹ̀yìn director sọnù, ẹ̀yin supervisor sọnù, ẹ̀yin tẹ́ ẹ̀ tí kọ́ra yín tẹ́ fẹ́ kọ́ Lady K wípé kó bọ́lẹ̀ lórí topic kan, topic kan ní kó treat. Ìjọ wo lẹ fẹ́ gbọ́? Is this not part of awareness fún àwọn tó bá ní àròjinlẹ̀? Ṣé iye wo ò ní ṣí? Ṣé wọn ò ní ro àròkàn pé ẹ́ ní Lagos State nìkan, 57 local government ló ti gba owó? Ó gbà títí, ó gbà dé Badagry, ó gbà dé Badagry, ó gbà lẹ́pẹ̀. Ẹ̀pẹ́ is Lagos State, Ẹ̀pẹ́ is Lagos State. Gbogbo ẹ̀ pátápátá lẹ́mísí Olúọmọ ti gba owó. Ẹ̀yin ọmọ Yorùbá kan dẹ̀ jókòó síbẹ̀ yẹn, ẹ̀dẹ̀ ń tọra yé, ẹ̀dẹ̀ ń tọra yé. Ẹ̀yin onímọ́tò tó ti lo ògo yín mọ́ gbà, ẹ̀yin náà jókòó síbẹ̀, ẹ̀ ń tọra yé, ẹ̀ wá kọ́ bọ́lẹ̀ bẹ́ẹ̀. Ṣé wọ́n fi ṣe wá níbo ni wọ́n parí iṣẹ́ yẹn sí? Tó bá jẹ́ wípé MC Olúọmọ ò máa jẹ̀jẹ̀kújẹ ní Lagos State ni, kò ní lera fún náà. Ṣebí president lọ ní kódà kó di president lé gbogbo onímọ́tò Nàìjíríà lórí, gbogbo àwọn mọ́tò èrò tó wà ní ìlú Nàìjíríà, ṣèbọ́n ní kó jẹ president lé wọn lórí ni. Ó ti mọ̀ wípé owó tóun máa rí bẹ́ẹ̀ kò lè tó ìdá kan nínú ìdá 10 owó tóun rí ní Lagos State. Lagos State ló produce owó jù. Kí ló mú àwọn Yíbò? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn o. Awareness Yorùbá Nation lélẹ́yìí o, fún èyí tẹ́ bá gbọ́. Kí ló mú àwọn ọmọ Yorùbá tí wọ́n ta àwọn Fúlàní tí wọ́n takú wípé àwọn fẹ́ gba Lagos State, àwọn làwọn ní Lagos State? Abẹ́fẹ́ sọ wípé ẹ̀ gbọ́ wípé àwọn Fúlàní náà ti pàtó pé àwọn làwọn ní Lagos State, àwọn fẹ́ gba Lagos State. Same thing, àwọn ọmọ Yíbò, gbogbo nǹkan tó rí ní Lagos State rè, kì í ṣe wípé company, kì í ṣe iléeṣẹ́ owó union jẹ́ number one nìkan tí gbogbo wọn ṣe ranjú mọ́ Lagos State. Bí Àbújá ṣe jẹ́ capital of Nigeria yẹn, àwọn Àbújá ò gba owó tí Lagos. Àbújá bó ṣé mi ò dé bẹ́ẹ̀ rí ni? Ṣé mi ò dá Àbújá rí ni? Wìtìwìtì táwọn mọ́tò ń ṣe ní Lagos State, ẹ̀ lè rí rẹ̀ l'Àbújá náà. And wìtìwìtì tó ń ṣe ní Lagos State yẹn, owó ló fi make, owó ni wọ́n fi make. Ẹ lọ sí Ìjọra, ẹ wo iye mọ́tò tó load a day. Ẹ lọ sí Èkó, ẹ wo iye mọ́tò tó load léde. Ẹ lọ sóṣòdì, ẹ wo iye mọ́tò tó load léde. Ẹ lọ Badagry, ẹ lọ Choice Fair, ẹ wo iye mọ́tò tó load a day. Gbogbo wọn ló dẹ̀ já ticket. Kí mọ́tò kan tó máa já ticket 6,500 a day, 6,500 is a lot of money. 6,500 is a lot of money. Ẹ wá calculate iye mọ́tò tó máa jáde, ẹ calculate ẹ ní gbogbo Lagos State lójúmọ́, more than million. Yes, mọ́tò tó jáde a day, ẹ kò calculate 6,500 times 1 million a day, kẹ́ wo bówó yẹn ṣe tó. Kéèyàn dé máa gbà lójoojúmọ́, ojoojúmọ́, ojoojúmọ́. Meanwhile, wọ́n gbà jù bẹ́ẹ̀ lọ. Ó ti ní iye ticket tó máa kó fún wọn ní Ṣómólú, ó ti ní iye ticket tó máa kó fún wọn ní Bàrígà, tó dẹ̀ gbọdọ̀ wá submit àwọn owó yẹn. Ṣe bẹ́ẹ̀ wọ public bus, ẹ̀ ń rí báwọn tó já ticket bá ṣe máa sáré tẹ́lẹ̀, bá ṣe já 1,500 fún ẹ, eléyìí ajá 2,000 fún ẹ, eléyìí ajá ticket 500 fún ẹ. Gbogbo àwọn ticket yẹn ló ti ní ìṣirò, gbogbo ẹ̀ ló ti ní ìṣirò wípé òkè o, ticket ta kó fún ẹ lẹ́ni. Ẹ jẹ́ kí sáré gbé yín débẹ̀ kẹ́ lè mọ̀ pé mo mọ díẹ̀ nípa ẹ̀. Nígbà tí mo ṣì wà ní Ìkòròdú, ó ní neighbor mi kan tájọ́ ń gbé, iṣẹ́ union ló ń ṣe. Ìjẹ̀bú ló ti ṣiṣẹ́ union.
Ní trailer park níjẹ̀bù ló ti ń ṣe iṣẹ́ union. Ticket ló máa ń já. So tó bá ti lọ lébẹ̀ yẹn, weekend ló máa wálé. Tí kò bá meet up target ticket ẹ̀, kò ní wálé wá wòyàwó àtọmọ, kò ní wálé. Èyí tó yẹ kó fi dé lálẹ́ Saturday, ó dálẹ́ Sunday kó tó wálé. Tó bá ti wálé ní Sunday bẹ́ẹ̀ yẹn, á sinmi one week. Ọmọ goal, ọmọ rotate ẹ̀ ni. Á sinmi one week, ẹlòmíà take over. Tí kò bá ti meet up iye ticket tó yẹ kó tà fún mọ́tò, wọ́n máa ń tà fún àwọn onímọ́tò ni. Ó ní iye tó máa kó lé wọn lọ́wọ́ pé ó yá, gbà ticket, ó gbọ́dọ̀ tà tán. Òun lè ṣe máa ń rí wọn tó máa ń yarí pẹ̀lú driver pé wàhálà ni o. Tí driver bá sọ fún wọn pé mò ń padà bọ̀, sí bá ti padà dé, màá wá já ticket, wàá gbọ́ láíláí, torí wọ́n máa wò pé bó ṣe lọ yóò lè má padà wá mọ́. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ meet up target ni, wọ́n gbọ́dọ̀ tayé ticket yẹn tán. Bó ṣe ń ṣe ní Lagos State nìyẹn káàkiri, bó ṣe ń ṣe nìyẹn. Ẹ wo wá wo iye mọ́tò Lagos State dẹ̀ ní mọ́tò pọ̀ sí jù. Ẹ wá wo iye mọ́tò tó ń já ticket. Gbogbo ohun tó máa ń jẹ lẹ́kọ̀ọ́ má nìyẹn. Ẹ wo adúrú owó yẹn. Àdẹ ever gbọ́ wípé nínú account tí wọ́n ṣe o, iye tó wọlé láti ọ̀dọ̀ àwọn onímọ́tò sí àpò ìjọba Nàìjíríà ni débi tá a máa gbọ́ wípé nǹkan tó fi ṣe nìyí. Èmi àti ẹ̀yin dẹ̀ suffer nílùú Nàìjíríà, à ń rìn lọ́nà tí ò dáa. Kì í ṣe pé wọ́n fowó mọ́tò yẹn tún ọ̀nà ṣe. Wọ́n á máa retí kíjọba wá, kíjọba wá pàṣípàṣí títì. Wọn ò lè mú kó fi tún títì ṣe. Mo rántí fídíò kan tí MC Olúọmọ ṣe. Tí ẹ bá dẹ̀ fẹ́ kí n lọ gbé fídíò yẹn wá, màá farabalẹ̀ wá. Ẹ kọ sí comment section, màá wá, màá gbé wá fún yín. Ẹ̀yẹ ṣáà subscribe, kẹ́ tẹ notification bell yín. During the campaign, MC Olúọmọ ní láti máa sọ wípé lágbájá ni kí wọ́n dìbò fún, nítorí àwọn ló ń bá wọn tún ojú ọ̀nà àwọn ṣe. MC Olúọmọ sọ nínú fídíò yẹn, kì í ṣe pé mo fi bà MC jẹ́. Ìṣubú MC ò gbé mi dìde, ìṣubú tèmi náà dẹ̀ gbé dìde. Ibi tẹ́lẹ̀ àmàdé láyé ìhùn àdé bẹ̀, but ẹ jẹ́ ká bára wa sọ ètò yóò tọrọ eléyìí yóò sì pé wọ́n hate èèyàn. Ìjẹkújẹ tí MC jẹ ní Lagos State pẹ̀lú àwọn ìsọ̀gbìn àwọn Koko Zaria, Koko Zaria yìí náà, ó lè ní, ó lè ọ̀dàlẹ̀ ní. Ó kàn pariwo pé kò sọ́dàlẹ̀ níbì kan, nítorí wọ́n ti pariwo pọ́dàlẹ̀ ọ̀dàlẹ̀ ní ẹ́, because nígbà tó wà ń bẹ tó ń jẹ́ ni ọ̀pọ̀ tó ọgbọ́n lòún dá kí Sego lè fà ẹ́ mọ́ra ni. Ọlọ́run á dẹ̀ mú ẹ. Ẹ lọ kọ́ sílẹ̀, Sego tèmi wò yìí, ó sì máa padà yẹgi lẹ́sẹ̀ Koko Zaria. Ẹ rí, àfi kí Koko Zaria máa ṣe bọ̀ ìbọ̀ ìdọ́jọ́ kú ẹ̀ fún. Láì jẹ́ bẹ́ẹ̀, ó sì máa kán àga mọ́ Koko Zaria lẹ́sẹ̀. Ẹ lọ kọ date ní sílẹ̀, ẹni ní 23 of January 2024. Ó máa sì yẹ sí àwọn ẹlẹ́sẹ̀ Koko Zaria tó rọ́dàlẹ̀ ní ẹ̀ tòótọ́. Ẹ̀yin ìyá mi, bàbá mi, tí mo sọ fún yín lọ, ẹ máa bá mi ṣí ètò yìí. MC ní láti máa sọ nínú fídíò yẹn wípé owó kékeré kọ́ ni wọ́n fi ń ṣe títì. Ó lẹ́yìn yẹn, má jẹ́ kí n parọ́ fún yín o. Títì tó wà ládùúgbò mi tí mo ṣe, ó nítorí òun ní property síbẹ̀ ni mo ṣe tọwọ́ bá kò. Bó ṣe ṣe nínú fídíò yẹn nìyí tí mo fi mú owó tí mo fi tú títì yẹn ṣe. Kí ni property tó ní síbẹ̀? Ó ní hotel síbẹ̀. Ó dẹ̀ ti mọ̀ pé tọ́nà yóò bá da, wọn ò ní patronize. MC dẹ̀ fẹ́nu ara ẹ̀ sọ lórí live program tí wọ́n dẹ̀ ju fídíò yẹn síta wípé nítorí òun ní property síbẹ̀ yẹn lòun ṣe tún ọ̀nà yẹn ṣe. Ó ní because owó tó fi tún ọ̀nà ṣe kì í ṣòwò kékeré. Ó ní ṣe mọ iye tí mo fi ṣe ni? Ó lówó yẹn ò ṣòwò kékeré. Ó ní tí màá ní property síbẹ̀ yẹn, mi ò lè ṣe é because owó yẹn pọ̀. Ó dẹ̀ ń gbowó lù. Ṣe rí pé yàn burúkú ni? Ó dẹ̀ ń gba owó ní ìlú yẹn, òun fi ìlú yẹn jẹun, òun make owó, ṣùgbọ́n ò lè fi ṣàánú àwọn aráàlú tí wọ́n rìn lọ́nà yẹn. Gbogbo Ṣòdì, ta ló tún ṣe? Ṣebí ìjọba ni. Owó tí wọ́n make lóṣòdì, ó ti tó láti fi sọ Òṣòdì yẹn di small London. Ẹ gbọ́, ó ti tó láti fi sọ Òṣòdì di small London. Ẹ wá wo àṣírí owó bó ṣe ń wọlé sí Òṣòdì. Ẹ gbọ́ gbogbo bíi tí Koko Zaria kà, 56 local government lówó tí ń wọlé sí Òṣòdì lọ́dọ̀ MC Olúọmọ, tí MC dẹ̀ tẹ gbogbo ẹ̀ mọ́lẹ̀, tí wọn ò dẹ̀ fi tún ìlú ṣe, tí wọ́n dẹ̀ fi ṣe big man. Wọ́n fi gbé àwọn obìnrin wá lọ party, wọ́n á dàgbádá mùsùlùmí, wọn máa jó, wọ́n máa náwó, wọ́n ṣe Òṣòdì dé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. This time, Sego, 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 Alábọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí tó bá dé nàdó gidi. Ìrètí mo rí yín, mo rí yín ní ìran ọlọgbọ́n èèyàn, ṣùgbọ́n ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìran Yorùbá láti bọ́ lóko ẹrú. Ojú òní tìyìn gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá tẹ wo ètò yìí, ẹ má bínú pógùn díẹ̀. Ojú òní ti gbogbo ẹ bá mi ṣí, ẹ bá mi juwọ́ gbòòrò ayé. Ẹ ire lójú owó ń rí, ire lójú èmi àti yín máa rí láṣẹ Èdùmàrè. Àní wọn gbé sọnù bí kò ṣe bí ọmọ. Wàhálà àti ìdààmú kò ní wọlé bá ẹnikẹ́ni nínú wa. Ẹ̀yin tẹ bá wò mí fún ìgbà àkọ́kọ́, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yín. Notification bell yín ṣe pàtàkì, ó ṣe kókó o. Gẹ́gẹ́ bí mo ṣe máa sọ nígbà gbogbo, ẹ tan notification bell yín sílẹ̀, ẹ tan notification bell yín, ẹ tàn sílẹ̀ so that ẹ lè ṣe kíni, ẹ lè máa gbádùn, ẹ lè máa mọ̀ tá bá ti ṣe kíni, tá bá ti ń gbé àwọn program yẹn wá ní ọlọ́kan òjọ̀kan. Ojú òní ti gbogbo wa. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìlú Canada, dọ́là má tuntun ti wá lọ sókè sí gan báyìí. Ẹ̀yin ìyá mi, as at today, 23 of January, oh, mi lè fẹ́nu mi ròyìn nǹkan tí dọ́là sọ fún yín báyìí sí lórí Lemfi app. Dọ́là yẹn ti high, ó ti kọjá àfẹnuròyìn. Dọ́là ti lọ sókè, ó ti kọjá bẹ́ẹ̀. Kódà gbogbo gbàsẹ́ ń pariwo pé 1 Canadian dollar ó ti di ₦1,008. Wàláì, ó tún ti jù bẹ́ẹ̀ lọ o, ó ti jù bẹ́ẹ̀ lọ o. Same thing, 1 US dollar, 1 US dollar yẹn tẹ̀ ti fẹ́ wọ 1,400 báyìí, ó ti lọ kó 1,400. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ìdí tí mi ṣe lè sọ fún yín pé iye báyìí ló wà ni wípé ó ń lọ. Tí n bá sọ fún yín sí pé 1,001, ẹ lè débẹ̀ sí kẹba ní 1,110. Ṣe mọ̀ pé ẹ máa sọ lè díkèdè onírọ́? That is why tí mi ṣe lè sọ kókó iye tó jẹ́ fún yín ju wípé ẹ lọ download Lemfi app. Tẹ bá ti download ẹ, tẹ ti install ẹ, ẹ̀yin fúnra yín máa fi ojú yín rí exchange rate yẹn. Mo dẹ̀ máa ń sọ fẹ́yìn yẹ́yìn bàbá pé weekend dọ́là máa ń wálẹ̀, but work day, that 5 days yẹn, dọ́là máa ń lọ sókè. Irú Saturday, Sunday, dọ́là ó padà sí 995, but bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí sí, ó mú eré ni. As at ní Tuesday, ó gara gidi ni, ó lé ní 1,000, ó já lọ ni. So ẹ lọ download ẹ. Tẹ bá ti download ẹ yín fúnra yẹn, máa fi ojú yín rí exchange rate yẹn ní ojoojúmọ́ bó bá ṣe rí. Ẹ máa fi ojú yín rí exchange rate lójoojúmọ́, iye tó bá jẹ́. Ẹ lọ download ẹ. Tẹ́ bá ti wá download ẹ, ẹ lo referral code mi. Ojú òní tì yín, ẹ ní ṣòṣì, ẹ ní mọ̀ṣì, ẹ ní mọ̀yà, ẹ ní mọ̀ bànújẹ́, ẹ ní mọ̀ kóró, ẹ ní mọ̀ wàhálà, ẹ ní mọ̀ ìdààmú, ibi ò ní dé bá yín. Ẹ lo referral code mi kẹ́ fi send owó. Referral code mi lẹ́ wò lókè fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lo referral code mi, bí ò ní pa yín, ẹ ní dẹni àná, ẹ ní dẹni ilẹ̀. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ̀dẹ̀ ti lò ó, mi ò tó láti gbàdúrà fún yín. Ọ̀run á bá mi súre fún yín. Ọlọ́run ìṣẹ̀dá gbogbo wa súre fún yín, because ẹ ṣe oore fún mi ni. Ojú òwá ní tìyín, oore yóò ní di ìbànújẹ́, ayọ̀ yóò ní di ìbànújẹ́, ẹkún ò ní wọlé tọ̀ yín, ìkorò ò ní jẹ́ tiyín, kò ní jẹ́ tàwọn ọmọ yín, kò ní jẹ́ tọkọ, kò ní jẹ́ taya, láṣẹ Èdùmàrè. Ẹ ṣé, mo really appreciate, mo mọ̀ lóore o. Ọpẹ́ mi níwájú yín, ọpẹ́ ayérayé ni. Ẹ wá jọ, gbogbo ẹ̀yin yẹ́yìn bàbá mi tẹ́ ti lò, ẹ̀yin náà ti rí bó ṣe rí. Ẹ bá mi share referral code mi fáwọn èèyàn. Ẹ bá mi sọ fún gbogbo àwọn tó bá yí yín ká pé lọ download Lemfi app, lo referral code Lady K. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á bá yín gbé bùkátà yín. Ẹ ẹ ẹ Ọlọ́run máa ń nífẹ̀ẹ́ sí kéèyàn kó ṣàánú fún ọmọ làkejì ẹ. Ṣàánú fún mi, ojú òní tì yín. Ẹ lo referral code mi, ebi ò ní pa yín. Ẹ lo referral code mi, ebi ò ní pa yín láṣẹ Èdùmàrè. Ẹ jọ̀ọ́. So bí ẹ ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, ẹ tún má wá gbàgbé, ẹ má bínú. Lẹ́yìn yẹn, mo ní call ni, mi ì dẹ̀ fẹ́ receive call. Lẹ́yìn yẹn, ẹ má tún wá gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra product iléeṣẹ́ T-Health Natural Herbal, product tó gbáski, tó mú yes, product tó ṣe kíni, tó gbáski, tó mú yes, tó dẹ̀ ń ta wàràwàrà, òun ni product iléeṣẹ́ T-Health Natural Herbal. Kí làwọn product tí wọ́n ṣe? Wọ́n ń ṣe àgúnmu manpower tó mú yes. Kò sí bí nǹkan ọmọkùnrin yín bó ṣe ti lè weak tó, bó ṣe ti lè gbó tó, bó ti ṣe lè pẹ́ láyé tó, bó ti lè ṣe jẹ́kó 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 kẹ́nu ẹ̀ ti kọ oko tó, tí ẹ bá lo àgúnmu iléeṣẹ́ TL Natural Herbal, tí ẹ bá lo manpower wọn, wàláhì, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ oko ní jíjẹ ni, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ awọ nínílá ni, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kàn ni, because ó confam. Ẹ lọ try ẹ̀ wò, wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Bákan náà tún wá ní gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tẹ́ ní high blood pressure, ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ń yọ lẹ́nu, ẹ̀yin tẹ́ ní waist pain, body pain, ẹ̀yin tẹ́ ní big tummy, tí ikùn yín ti tóbi, gbogbo ẹ̀yin daddy, mummy tí ikùn yín ti tóbi, Ìbàjọ́ra ló jẹ́ kó tóbi, ìbàjẹ́ fún tọmọ bíbí ni. Irú èmi ìsìn, ọmọ bíbí ló jẹ́ kíkùn mi tóbi. Kò yí sí náà kéèyàn bímọ 10 ẹ kọ́ ló ń ṣàánú mi, òun ló jẹ́ kíkùn mi tóbi. But nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní lo product iléeṣẹ́ TL Natural Herbal, ikùn mi padà. Tẹ́lẹ̀, àwọn èèyàn máa ń fi pé Lady K lóyún, ọmọ yìí wà nínú oyún, nítorí ikùn mi dàbí ikùn aláboyún oṣù 6, olóṣù 5. But ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní lo product iléeṣẹ́ TL Natural Herbal, èmi náà mọ̀ wípé rere ni Olúwa. Olúwa ń bẹ fún wa bíi tàtijọ́. Àwa là sin bàbá bíi tàtijọ́. Ọlọ́run fi ewé àti egbòogi kẹ́ wa, òun làwọn bàbá wa ń lò láyé àtijọ́. Àwa làwa ò lò ó, òun ló fi dàbí wípé a ò mọ iṣẹ́, òun ló fi dàbí wípé kò sí ewé àti egbòogi tó ń jẹ́ fún àgọ́ ara. Ẹ rí wọn tí wọ́n ń ṣe kébékébékébé. Ṣe rí púpọ̀ nínú àwọn olówó mi gan tẹ́ ẹ̀ rí tí wọ́n young ju ọjọ́ orí wọn lọ? Àgbo ni wọ́n ń lò àti àgúnmu. Kì í ṣe gbogbo náà lè máa lo drugs, drugs, drug, drug, ṣọ́ọ̀kì, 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 ṣọ́ọ̀kì níbì kan tó jẹ́ pé ó máa ṣiṣẹ́ dé tí ò ní ṣiṣẹ́ mọ́. Ó tún máa kíwà àwọn nǹkan míì ságọ́ ara. Ṣùgbọ́n àgúnmu, ewé àti egbò, ó máa ti àwọn nǹkan tí ò dáa fún àgọ́ ara. Bẹ́ẹ̀ bá ṣe yà mọ̀gbìn lẹ́ máa tọ̀ mọ́tọ̀ èyí tó yẹ kẹ́ sweat, tẹ́ máa rí pé, "Ah, kí ló dé tí mo wá ń làágùn báyìí?" Iṣẹ́ àgbo ni. Àgbo ni ó máa ti gbogbo àwọn omi burúkú tó yẹ kó stọ̀ sí àgọ́ ara, kó wá lọ di àìsàn, àbí káàgọ́ ara wá máa wú. Ẹlòmíà dédé sọ pé òun sanra, òun fine, sickness ló wà lára ẹ̀ tí ó mọ̀. Ẹ jẹ́ kó lo oògùn gidi, á rí pé òun máa já wa. Tó bá ní, "Ìyá alágbèjà, kí ló ṣe yín tẹ wá rò?" Bá ní oògùn kan máa lòun lò, òun máa ló sọ yín dàbẹ̀, ló sọ òun dàbẹ̀. Kò ní mọ̀ wípé oògùn yẹn ló ti àwọn àìsàn burúkú tó jẹ́ kó tóbi bí àpò ẹ̀wà yẹn ló ti síta. Ẹ pè mí lórí WhatsApp number mi tẹ̀ wò lójú screen, kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal, iléeṣẹ́ TL Natural Herbal. Or kẹ́ text mi lórí WhatsApp, máa send ẹ̀ sí yín. Bákan náà, èyí tẹ́ fẹ́ lo cream tó dáa láti iléeṣẹ́ Danari Skincare, ẹ fẹ́ lo ọṣẹ tó dáa, iléeṣẹ́ Danari Skincare òun ló lè ṣe. Ẹ pè mí bákan náà kí n fún yín. Mo fẹ́ kẹ́yìn èèyàn mọ̀ wípé product tí mo bá introduce sí yín, kò sí àṣàdànù níbẹ̀, confam ni. Ojú òní ti gbogbo wa láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tẹ́ bá message mi, ẹ̀yin náà mọ̀ wípé abẹ́ ẹ pè mí, tí mi ò bá gbé, èmi máa ń return call. Bẹ́ẹ̀ ni, but kí wá pè yín padà gá máa sọ kí nìyẹn, máa fà ìdí àjà yín lẹ̀ lórí aago mi ni. Bẹ́ẹ̀ ni, bí ti Lady K ṣe rí nìyẹn. Ṣeun gan, mo dúpẹ́. Ojú òní tí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi tẹ̀ ń tì mí lẹ́yìn ẹ̀, àbúrò ní dé báyẹn. Má gbàgbé gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, birthday mi ti dé tán, mo ń retí gift mi o. Ẹ February 2nd ni o, ẹ second ni o. Ojú òní tì yín o. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ subscribe sí YouTube channel mi o, kẹ́ lè máa gbádùn àwọn ètò mi lọ́lọ́kan òjọ̀kan. Ó dàbọ̀.